Gbólóhùn tí Títílayọ̀ sọ kẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ fẹ́ẹ́ gba omi lójú adájọ́. Ẹ káàbọ̀ padà sórí ìtàn wa, ìtàn aládùn ní Ìrìn Àjò, episode 17 rèé. Àníṣe àwọn ọmọ wa ò ní rí dààmú láyé. Títílayọ̀ tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Bí inú ṣe bí mi tó, mo mú gbogbo àtẹ̀jíṣẹ́ tí Mr. Adele ní kí n parẹ́ náà, mo fi ránṣẹ́ sí orí fóònù mi. Mo wá parẹ́, mo sì pè wọ́n lórí fóònù wípé mo ti parẹ́. Wọ́n wá sọ fún mi wípé kí n ṣe fọ́nrán, kí n fi fóònù mi ṣe fọ́nrán, kí n sún fóònù, ìyẹn ìtakùrọ̀sọ tó wáyé láàárín àwọn àti ìyá Bọ́sẹ̀ ilé wa orí fóònù wọn. Ìyẹn ni pé kí n lọ sórí WhatsApp tí wọ́n fi nọ́mbà rẹ̀ ṣe ìyá Bọ́sẹ̀ ilé wa, kí n scroll ẹ̀ sókè, gbé lọ òkè, gbé lọ́ọ̀lẹ̀, gbé lọ òkè, gbé lọ́ọ̀lẹ̀ fáwọn láti rí wípé mo ti pa gbogbo ìtakùrọ̀sọ òun rẹ́ lóòótọ́. Mo sì ní mo ti ṣe, mo sì ṣe fọ́nrán náà, mo fi ránṣẹ́ sí wọn. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, fọ́nrán tí mo fi ránṣẹ́ sí wọn ní ọjọ́ náà sì ń bẹ lórí fóònù mi. Àsìkò sí Títílayọ̀ sọ gbólóhùn yìí, Mr. Adele gbọ́wọ́ rẹ̀ sórí, ó sì yún orí rẹ̀. Títílayọ̀ tẹ̀síwájú. Ó ní nígbà tí wọ́n padà dé ní ọwọ́ ọ̀rọ̀lẹ́ bí aago 8 láti wá gba fóònù náà, wọ́n láwọn ń dá padà fún àwọn ọlọ́pàá. Inú bí mi, mo sọ fún wọn wípé oníṣìnà ọkùnrin níyàn tẹ́ ẹ ní èmi tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fẹ́ níyàwó kejì níbí, ẹ̀yin màlẹ́ bàbá lè mi màmá ọkùnrin kankan tẹ́ ẹ tó wá ń sáré tẹ̀ ní ẹni tó ti fẹ́ bímọ méjì tí ń bẹ nínú ilé yín. Gbogbo bí a ṣe ń sọ̀rọ̀ yìí náà ni mò ń ka ohùn wọn sílẹ̀. Ohun tó sì fà á ni wípé àwọn ọ̀rọ̀ kankan wà tí Mr. Adele ti ń sọ tí a bá ń sọ̀rọ̀ tó máa ń jọ ìgbà tí ẹ pé wọ́n ń dúnkòkò mọ́ mi. Èmi sì mọ̀ pé ní ọjọ́ náà ó ṣeé ṣe kó tún dúnkòkò mọ́ mi torí oyún tí ń bẹ nínú mi. Òun ni mo ṣe ti tẹ fóònù náà kó máa ká àwọn ohun tá a bá jìjọ sọ sílẹ̀. Wọ́n wá ń dá mi lóhùn lọ́jọ́ náà wípé nígbà tó gbọ́ràn sí mi lẹ́nu, mo sì rẹ́ni tó ti bímọ méjì tó jẹ́ pé kódà ó rẹwà, ara rẹ̀ dúró ṣámṣám, ó sì jẹ́ nìkan tí yóò tẹríba. Ṣèbí torí pé wọ́n sì jẹ́ omidan wò pé bẹ́ẹ̀ nìkan ò fi ẹnìkan á ṣe ló ṣe gbọ́ràn sí mi lẹ́nu. Mo wá ní kí ni ọ̀rọ̀ tí mi gbọ́ sí yín lẹ́nu gan-an? Mr. Adele wá ń dáhùn wípé mo ní oyún inú rẹ̀ gbọ́dọ̀ lọọlẹ̀. Mo wá ní tọ̀, mo ti gbọ́ o. Bí mo ṣe wá ní mo ti gbọ́, wọ́n wá já fóònù ọwọ́ mi gbà. Bí wọ́n ṣe wá já fóònù ọwọ́ mi gbà, mo gbìyànjú àti bá wọn du fóònù náà nítorí àwọn nǹkan tí mo kó síbẹ̀, ìyẹn fóònù tèmi. Mo rí i wípé mo rí fóònù yẹn gbà lọ́wọ́ wọn. Nígbà tí wọ́n máa kúrò ní ọ̀dọ̀ mi lálẹ́ ọjọ́ náà, wọ́n ní èmi kọ́ ni mo ní oyún inú rẹ o. Tí ò bá ń ṣe pé o ti ní ọkùnrin míì tí ò ń tẹ̀lé, kí nìdí tí wàá fi máa bá mi du fóònù? Mo ní mo fẹ́ wo fóònù ẹ̀. Ó ṣe mọ nǹkan tí mo fẹ́ wò lórí fóònù rẹ, ṣùgbọ́n torí pé ọwọ́ rẹ ò mọ́ ló ṣe bá mi du fóònù. Ó ti wá hàn gbangba gbangba wípé oyún inú rẹ yìí, èmi kọ́ ni mo ní. Ẹ̀rù bà mí. Mo ní ọ̀nà mi, torí ọ̀nà mi mo máa ń pe Mr. Adele. Èmi mo fi orúkọ Ọlọ́run búra wípé tó o ti jábàálẹ̀ mi, ọkùnrin mi ò mọ̀ mi mọ́. Mr. Adele pariwo tiẹ̀ ló ń sọ yẹn o. Ṣé bí òun ò mọ̀ wípé tìtorí àwọn àtẹ̀jíṣẹ́ tí mo fi ìbínú fi sí orí fóònù mi ni mi ṣe jẹ́ kó rí fóònù mi gbà ní ọjọ́ náà. Ibi tí ara ti wá fún mi báyìí pé ah, ọ̀nà míì tí arákùnrin fẹ́ gbà jáde sí mi rèé. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, mo múra kí n máa bọ̀ ní ṣọ́ọ̀bù mi ní àwọn ọlọ́pàá méjì kan dé. Bí àwọn ọlọ́pàá ṣe dé, wọ́n ní pé àwọn fẹ́ mú mi. Mo ní kí ni mo ṣe? Wọ́n ní tí n bá dé ọgbà ọlọ́pàá, àwọn á ṣàlàyé fún mi. Ọ̀rọ̀ yóò yé mi mọ́. Bí mo ṣe tẹ̀lé wọn rèé, ìyá mi tiẹ̀ ń sunkún pé kí ló ṣe. Mo ṣáà tẹ̀lé wọn. Kó tó di pé wọ́n dé ní àárọ̀ ọjọ́ yẹn, ẹ má bínú, ilé ẹjọ́ kí n sáré gbé yín padà sẹ́yìn. Alẹ́ ọjọ́ yẹn, bí mo ṣe ti délé, mo ti fi àwọn àtẹ̀jíṣẹ́ fọ́nrán Mr. Adele tí mo rí, mo ti sáré mú un, mo ti fi ránṣẹ́ sí fóònù kékeré kan tí mo rà. Mr. Adele mọ̀ kí mo ní fóònù náà. Mo ti pa gbogbo ẹ̀rẹ́ lórí fóònù mi. Mi ìkúkú mọ̀ ìpẹ́jọ́ kejì ń bọ̀ táwọn ọlọ́pàá yóò wá, ṣùgbọ́n mo kàn wò wípé àìmọ̀ ilẹ̀ ọjọ́ kejì lè mọ́ kí Mr. Adele tún dé kó ní fóònù mi dà, ń sì náwó rẹ̀ fún. Ìdí rèé tèmi fi ṣe bẹ́ẹ̀. Ìmọ̀ pé ohun tó ń bẹ wájú kọjá mi. Mo ṣàtẹ̀lé wọn. Nígbà tí a dán ọ̀hún, ọlọ́pàá obìnrin ní ń bá mi sọ̀rọ̀ wípé Ìwọ, ẹnìkan fi ₦2 million ránṣẹ́ sí account ẹ̀ kó bá wọn ra fóònù, pé mi sì mú owó náà, mo sì náà jẹ. Àà ń bá níta ni Mr. Adele bá dìde níbi tí wọ́n jókòó sí mi tẹ́ kọ́kọ́ rí wọn gbà mú débẹ̀ lọ́ba ní àwọn ni. Wọ́n wá ń sọ lójú àwọn ọlọ́pàá yẹn wípé lóòótọ́ èmi àti àwọn ń jáde nígbà kan, pé torí pé àwọn ń ṣàánú fèmí, èmi wá lọ gbóyún ọmọ àlè kan wá, mo ní àwọn làwọn ní oyún. Ah, ẹ̀rù bà mí. Mo ní ìwọ Ọlọ́run, tèmi ti bá mi, ta mo fẹ́ pè? Kí ni mo kó sí ilé ìkọjá mi? Kí n lanu kí n sọ̀rọ̀ pé Mr. Adele, ẹkún ni mo bẹ̀rẹ̀ sí ní sùn. Mo wá dáhùn wípé àfẹ́sọ́nà mi lẹni tẹ́ ń wò yìí, owó tó sì fi ránṣẹ́ sí mi ₦1 million ni, kì í sì ń ṣe ẹ̀kan, wọ́n fi ran iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ ni. Mo gbìyànjú àti ṣe àlàyé, wọn ò gbọ́ o. Odindi ọjọ́ 2 pẹ̀lú ipò tí mo wà ni mo lò lẹ́yìn káńtà ní ọgbà ọlọ́pàá ní gbangba nílùú wa, odindi ọjọ́ 2. Mr. Adele wá ní alẹ́ ọjọ́ àkọ́kọ́, ó ní kó mú mi wá síta pẹ̀lú bó ṣe fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí mi lọ́wọ́ láìṣẹ̀ láìrò. Ó sọ fún mi wípé tó o bá ṣe tán àti lọ ṣẹ́ oyún inú rẹ̀, màá ní kó yọ̀ǹda rẹ̀ ní alẹ́ yìí. Mo mi orí, mo sunkún. Mo sọ fún arábìnrin ọlọ́pàá kan tó wà lẹ́yìn lọ́rùn tó jìnnà síbi tèmi àti wọ́n ti ń sọ̀rọ̀, mo ní kó dá mi padà sí ibi tí mo wà. Wọ́n sì dá mi padà. Mo sunkún, wọ́n ti gba fóònù mi o, mi ò rí fẹ́ni kankan pè mí, ìrọ̀rẹ́ mi pè. Nígbà tó wá di ọjọ́ kejì, ọ̀rẹ́ mi wá wá, ó sọ fún àwọn ọlọ́pàá kó jọ, òun fẹ́ bá mi sọ̀rọ̀. Wọ́n ní kò láǹfààní àti rí mi ní nǹkan bíi aago 3 nígbà tí ọ̀rẹ́ mi wá. Nígbà tó wá di aago 7, ọ̀rẹ́ mi tó wá padà wá, ó lóun bá mi gbé oògùn tí mo máa lò wá gẹ́gẹ́ bí ipò tí mo wà. Mi lẹ́nìkan tí mo lè pè mí mẹ́nì kankan. Wọ́n wá fi wá jẹ́ kọ́rẹ́ mi rí mi. Wọ́n ní ìṣẹ́jú 2 péré ni àwọn fún mi. Ọ̀rẹ́ mi wá ń sọ fún mi pé wò ó, Mr. Adele pé àwọn wọn lóyún inú rẹ̀, àwọn kọ́ làwọn ní, páwọn rí nọ́mbà ẹnìkan tí ń pè ọ́, àwọn sì rí ẹ pẹ̀lú ọkùnrin kan. Ah, mo sunkún, mo ní tèmi bá mi, kò sí ohun tó jọ. Wọ́n sì jẹ́ kó yé mi wípé kí n má dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, pé tí n bá dá sí, èmi náà forí ko. Kódà wọ́n sọ fún mi wípé tọ́rọ̀ bá dé, kí n má láwọn mọ́ àwọn mọ́ ẹ, kí n má bàa rí tèmi ń bẹ̀. Ó sì mọ̀ pé ìlú ìhùn lùhùn lẹ́nìkan. Ah, mo lọ́rẹ̀ẹ́ mi, kí ni kí n ṣe? Ṣé mi ní kú báyìí? Ọ̀rẹ́ mi ní ohun tán ni wọ́n fẹ́ yẹn náà ni kó olúwa ṣe, sọ pé wàá lọ ṣe. Wo ibi tọ́rọ̀ ń lọ yìí, pẹ̀lú bí wọ́n ṣe ń ró mọ́ ọ lẹ́sẹ̀ tó ń ró mọ́ ọ lẹ́sẹ̀ yìí, ó lè kú o, wọn kò sí ọ náà ni o. Ah, ẹ̀rù bà mí, mo ní mo ti gbọ́. Fún ara mi, mo sọ fún àwọn ọlọ́pàá kó dákun kó bá mi pè wọ́n. Ṣebí tó bá ti fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn tó bá dé, yóò mú mi kúrò níbi tí ẹnì kankan ò ti ní gbọ́ ohun tá a jíjọ ń sọ. Kò sì sí fóònù lọ́wọ́ mi láti ká ohun tó sọ sílẹ̀. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ máa wà lọ́wọ́ mi báyìí pẹ̀lú oyún nínú. Mr. Adele tún bí mi lẹ́yìn tí wọ́n mú mi tí mo ní kó bá mi pè wọ́n wá. Ó ní kí nìdí tí mo fi pè wọ́n? Mo ní kí wọ́n jọ, bí mo bó ṣe ń ṣe mí, mi ì lérò pé ọmọ inú mi wà lálàáfíà mọ́, kò sì ní dáa kí n bí ọmọ abirùn, pé mi láwọn lọ ní o, wọ́n ti láwọn kọ́ làwọn ní kọ́ ṣàkójọ kó yọ̀ǹda mi kí n lọ ṣe oyún náà, pé mo fẹ́ lọ ṣe oyún náà, pé ó ti fẹ́ gbẹ̀mí mi. Mo rọra sọ eléyìí fún ẹ̀mí mi láti lè gbà lè sá àsálà fún ẹ̀mí mi. Orí ìdúró tí mo wà ní Mr. Adele ti pariwo, gbogbo àwọn ọlọ́pàá sì dìde. Ó ní ọmọ yóò pé ṣá, àbí ẹ̀gbọ́n nǹkan tọmọ yín sọ ṣá? Ó ní kémi fóun lówó kóun lọ fi ṣẹ́yún, ṣé mi ni mo fún lóyún ni? Ọmọ kan ọmọ òṣì, àbí èrìṣẹ́ orí ni mo ṣe fóun àtọ̀rẹ́ o. Àwọn ọlọ́pàá yìí mú mi kúrò ńbẹ̀, wọ́n dá mi padà síbi tí mo wà. Wá rí ìkan lára àwọn ọlọ́pàá tí wọ́n bá wọn sọ̀rọ̀. Ah, àwọn ọ̀rọ̀ yìí dàbíi pé mò ń lálàá pé kí ni mo jí, kí ni mo jí rí láàárọ̀ ayé mi yìí? Eléyìí jù mí lọ. Ọgbọ́n àrékérekè burúkú ń bẹ nínú arákùnrin tí ẹ̀ ń wò yìí. Títí Láyọ̀ náwó sí Mr. Adele nígbà tó sọ gbólóhùn yìí. Ó ní nígbà tí ọlọ́pàá, ìkan lára àwọn ọlọ́pàá wá tẹ̀lé wọn, wọ́n jìjọ sọ̀rọ̀. Kò pẹ́ lẹ́yìn náà, wọ́n wá sọ fún mi pé wò, tó bá ní ẹ̀mí ara rẹ lò, tó bá ipò tí ń parọ́ mọ́ àwọn èèyàn tipẹ́tipẹ́, má parọ́ mọ́ wọn o. Ẹni àpọ́nlé ni wọ́n nínú ìlú yìí. Wọ́n ní oore làwọn ṣe fún ẹ lóòótọ́, ìwọ àti wọn jọ jáde nígbà kan, ṣùgbọ́n nígbà tó ìwọ àti wọn ò sì mọ́, kí ló dé tó fi oyún parọ́ mọ́ wọn? Ó fẹ́ ba ipò wọn jẹ́ nínú ìlú yìí. Àwọn ọ̀rọ̀ táwọn ọlọ́pàá yìí ń sọ dàbí pé wọ́n ń kọrin arò níbi tí wọ́n ti ń ṣe nǹkan ọ̀dùnnú.
Ẹ̀rù Ọlọ́run bà mí, mo ní kó má bínú. Mi ò tiẹ̀ fẹ́ ṣàlàyé kankan kó má bàa kọ́ ní padà sẹ́yìn. Mo ní ẹ ṣàyọ̀ǹda mi, dákun. Mo ṣáà ṣàkíyèsí wípé bí mo ṣe ń bá ọlọ́pàá yìí sọ̀rọ̀ ní ń tẹ fóònù léyìí tó já sí wípé ń ka ohùn mi sílẹ̀, ń sì ń fi ẹnu kún ọ̀rọ̀ tí mò ń sọ wípé ó kúkú parọ́ mọ́ wọn ni, ṣe bí ó parọ́ mọ́ wọn ni. Àsìkò yẹn lèmi ṣe ẹ má bínú, ẹ ṣáà yọ̀ǹda mi. Bí wọ́n ṣe yọ̀ǹda mi rèé, àwọn ọlọ́pàá náà sì fún mi ní owó kan pé gbà, aláàánú kan ló ní kó fún ọ, tó tá a bá tún dárúkọ aláàánú náà sí olè lóun ló tún lóyún inú rẹ̀. Wọ́n wá fún mi ní ₦50,000. Mo gba owó náà, mo kí wọn. Bí mo ṣáà ṣe délé, mo fẹ́ ṣubú láàrin méjì ọ̀nà. Ìyá mi ti wá sí ọgbà ọlọ́pàá bí ẹ̀ẹ̀mẹ́ta o, pẹ̀lú bí ẹsẹ̀ ṣe ń dùn ìyá mi. Ìyá mi sunkún sunkún sunkún. Ṣebí ìyá mi ò kúkú mẹ́ni tó fún mi lóyún? Isa ń bi àwọn ọlọ́pàá náà ni. Nígbà tí mo padà délé ní ọjọ́ náà, mo sọ fún ìyá mi pé kí wọ́n dákun fẹ̀rẹ̀ ní àárọ̀ ọ̀la, mo ní láti kúrò nílùú yìí. Ṣùgbọ́n ohun tó yà mí lẹ́nu tó jọ mí lójú náà ni àárọ̀ ọjọ́ kejì ní Mr. Adele, ìkà arákùnrin ọ̀dájú yìí, ó pè mí lórí fóònù láàárọ̀ ọjọ́ kejì. Ó ní àwọn nǹkan tóun rà fẹ́mi tó bá ti jẹ́ bí aṣọ, kí n kó gbogbo ẹ̀ padà, tó bá jẹ́ bí góòlù, kí n kó gbogbo ẹ̀ padà fóun. Torí èmi àti ẹ̀ máa ń ra aṣọ bí ọkọ àtìyàwó ni. Tá a bá lọ bí ìkómọ ọ̀rẹ́ rẹ̀ bá a mọ̀ ń kà ń kó lọ ni. Ọlọ́run tó máa mú ẹ, ìwọ Adélé yìí, sẹ́rà sọ tí ń bẹ lára rẹ̀ sẹ́rí pé òun náà ni mo wọ̀ yìí. Ìkómọ ọmọ ọ̀rẹ́ rẹ̀ kan la fi ṣe bá a ṣe mọ́ ń lọ́nu. Ó lè lóun mọ̀ mí rí, mo sì lẹ́rìí kan tí yóò báyé rẹ̀ jẹ́ lónìí yìí. Ibi tí Títílayọ̀ ti ń sọ ọ̀rọ̀ yìí lọ, adájọ́ pé agbẹjọ́rò Túndé wípé lọ́wọ́ yìí arábìnrin láti gbé ọ̀rọ̀ yìí wálẹ̀. Kí ni ẹ̀rí míì tó tún wà yàtọ̀ sí gbogbo ohun tó o ti sọ yìí? Arábìnrin náà ní, olúwa mi, ẹ jẹ́ kí Mr. Adele ó sọ̀rọ̀, kí ṣàgbẹjọ́rò rẹ̀ ní kó sọ̀rọ̀ o. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ sí gbogbo ohun tí mo ti sọ yìí, kó sọ fún ilé ẹjọ́ yìí pé òun ò mọ̀ mí rí. Bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ lọ́wọ́ náà ni agbẹjọ́rò Mr. Adele dìde, ojú rẹ̀ ń ṣáná wàì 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 wàì. Ǹjẹ́ kí ló sọ? Ẹ tẹ̀síwájú sí episode 18. Ah, ẹ ṣe wòye lólùfẹ́ bí ẹ ṣe ń comment, tí ẹ ń love, tí ẹ ń like, tí ẹ ń share. Ìtàn yìí ti ń lọ sópin o. Ṣe é tún wá rí èyí tó tún bọ̀, series tó tún bọ̀ ó lẹ́lẹ́lẹ́lẹ́. Ẹja mi lè dópin náà. Ẹ kú retí abala tó kàn.